Good day, ladies and gentlemen. Panel of Justice Co-debater, my fellow people. My name is Sidikatu the Interfere. Me, I want to interfere the woman tí wọ́n wá gbogbo rẹ̀ sọ́run tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ mọ̀ wò pé mo wọnú ilé wọn wá fúnra lára wọn náà ni wọ́n ní kí n wọlé. The woman, what's your name?
Orúkọ mi ni Nímọ́tà Àdùnní Àjọrin tí gbogbo èèyàn mọ̀ sí Àdùnní Packaging lórí TikTok.
The woman name is Adunni Packaging lórí TikTok. The woman, me, I want to add the six question. Mo fẹ́ béèrè question mi fàṣẹ sí tán.
Okay, no problem.
Ọ̀dà, the woman, ẹ mọ̀ bí ní iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Ah, mo máa ń ta pọ̀nmọ́ ní wholesale.
Pọ̀nmọ́?
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ máa ń ṣiṣẹ́ tíátà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí.
Tí pọ̀nmọ́ Jẹ̀bú àbí pọ̀nmọ́ bo?
Ẹ pọ̀nmọ́ Ìjẹ̀bú náà ní kẹ́ patronize wa ẹ̀yin tí mi.
Tí mo ní kẹ́ máa polówó ọjà lórí program mi, kí ló fẹ́ fa mẹ́sì?
Mi ò polówó ọjà, sister, ẹ ní sùúrù.
Ọ̀dà, the woman, ṣe ẹ mọ́ yẹ àgbẹ̀, you dey sit?
Mo máa ń yàgbẹ́, sẹ́yìn ò ń yàgbẹ́?
I dey sit.
Aha, mo máa ń yàgbẹ́.
Àmì ò mọ̀ pé ẹni tó wa góòlù sọ̀rọ̀ báyìí tọwọ́ wúwo, ìmọ̀ pé ẹ lè mọ ìyàgbẹ́ o. The woman, ṣe ẹ mọ́ tọ̀?
Sẹ́yìn ò tí tọ̀ lẹ́nu?
Mo ti tọ̀ lónìí.
Aha, mo máa ń tọ̀.
The woman dey tọ̀. The woman, agbádá lẹ́wọ̀ àbí sọ́tìnìkà?
Sójú ń dùn yín ni? Ṣe gbádùn ṣá? Ṣé nítorí pé mo wà láwọn nǹkan jẹ́ kẹ́ wọnú ilé mi? Ṣé eléyìí ò jọ agbádá lójú yín? Agbádá ni mo wọ̀ náà.
Ah, ẹ mọ́ bínú, ọmọ ìbàdí ìwọ̀n pàgbádá lẹ́wọ̀. The woman, ṣe ẹ mọ́ fọnu?
Bí mo yẹn bá yín sọ̀rọ̀, ṣẹ́nu mi rùn sí yín?
Ara kò nù.
Aha, ó jẹ́ kọ́pọlọ yín lè sọ fún yín pé mo máa ń fọ ni.
Ọ̀dà, the woman, ṣé slipper lẹ́wọ̀ sọ̀rọ̀ àbí gold?
Ẹ̀yin ò dáyàtọ̀ mọ́ nínú gold and silver. Correct gold ni mo wò, kẹ lọ ná lọ́jà, kẹ lọ wò dáadáa.
Ẹ má bínú, the woman, ṣé kúrò àbí ẹ̀ga?
Kí ni mo jọ lójú yín? Tá bá jọ wúra wa, gégé la jọ wà. Mo tiẹ̀ ga jù yín gan lọ, sójú ń dùn yín ni? Àbírú èèyàn wo ló wọnú ilé wá bá mi báyìí torí Ọlọ́run?
Ẹ má bínú, mo lérò pé èèyàn tó jẹ́ tù ní ìgbà tí ẹ má bú mi o.
Ṣe gbádùn?
Ẹ má bú mi o, ìmọ̀ yín rí o. Nígbà mọ́ kan lẹ̀gbọ́n yín lẹ́ni wọlé o, yín fẹ́ wọlé ńlé o. Ẹ má sọ pé ẹ fẹ́ kéjì mi máa ń lé torí pé mo wọlé yín nìsín, torí bẹ́ẹ̀ ṣe ń ṣe nìsín, ó ti ń jọwọ́ pé ẹ fẹ́ gbé wọ̀ wèrè wá.
Ṣé mi ni mo fẹ́ gbọ́wọ́ wèrè wá? Ṣe gbádùn? Ṣé olórí burúkú ni yín ni? Ṣé kí n dì í gbádùn ni? Ṣé ya wèrè ni? Èwo ló ṣì gan? Ta ló ní pé kí gate má tiẹ̀ jẹ́ kẹ́ wọnú ilé yìí náà?
Bẹ́ẹ̀ náà lẹ́ni wọlé nígbà tẹ́ dry fins. Ẹ má bínú, sí mo lè mọ bí àbí mi náà lọ?
Ẹ lè tí ì lọ because mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mò ń ta pọ̀ mọ́. Ẹ sinimá mi kan dẹ̀ tún bọ̀ lọ́nà torí mo máa ń fi ń ṣe fíìmù náà. Ṣe understand? Alákọ̀ọ́kọ́ Amirat ni, ẹ tètè lọ bá mi wò. Ìkejì náà.
Ilé sọ danger mi kọ́.
Bí mo sọ fún yín lẹ́ẹ̀kan, Rẹ́sọ́lá Danger, èmi náà ni tó bá ti jáde kẹ́ lọ bá mi wò.
Ìmọ̀ pé Rẹ́sọ́lá Danger, Ọ̀dà, ṣé mo ti ṣe tán, ṣé mo lè mọ lọ?
Ẹ lè sọ fún mi pé kó bá mi lọ wò.
Ẹ wo ẹ̀yin tèmi, my name is Sidikatu the Interfere. Màmá onígòlù, wọ́n ṣe fíìmù Àmìrà, wọ́n tún sì ṣe Rẹ́sọ́lá Danger. Ẹ lọ bá wọn wò tó bá ti jáde lórí YouTube, yọ̀ọ̀dà fún yín.
Ẹ ṣé gan àti sí ẹ ṣe, ẹ tiẹ̀ tí wá ṣe dáadáa.
Ẹ fún mi 5 million.
Kí lẹ sọ? Ṣe ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ ní ṣé lórí burúkú ni yín?
Ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ jẹ́ tùtàn ní ìsinmi ẹ̀ tún sọ pé sólórí burúkú.
Ẹ mo yá yín lò ní.
Ẹ yá mi lò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa yú sí mi. Wọ́n yú ẹ yú sí mi. Ah, ẹni wọ́n sílẹ̀kùn fún mi kí n máa lọ.
Ẹ̀gbọ́n báyìí jọ. Ẹ bọ́ sánú lé mi.
Nígbà tẹ́ ẹ fi rí prógámù mi polówó tẹ́lẹ̀ mi ta.
Ta ni yín?
Kámẹ́rámẹ́.
Ẹ bọ́ síta nínú ilé mi jọ. Ẹ gbá báyìí.